Fídíò eléyìí tí mo fẹ́ show yìí ni mo kọ́kọ́ fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ bàbá sójà, Prof. Mi rántí orúkọ wọn bọ̀, ẹ máa rí fídíò yẹn. Inú the same video yìí, fún ẹni tó ní ẹ̀rí ọkàn lẹ fi máa rí wípé ọ̀pọ̀ nínú àwọn tó ń pera wọn níránṣẹ́ Ọlọ́run nínú CAC yìí ló jẹ́ pé wọ́n ò ní ìkọlà àyà, wọ́n ò ní ẹ̀rí ọkàn rárá. Torí nínú fídíò tẹ́ fẹ́ wò yìí, gbangba gbangba ni bàbá sójà yìí tọ́lọ́run máa bá mi kẹ́ níkẹ́ ẹ̀yẹ, níkẹ́ àlàáfíà, níkẹ́ ẹ̀mí gígùn, àìkú baálé ọ̀rọ̀, tí wọ́n ti wọ orí live video Ayẹni lọ, the same Ayẹni Gíga tí bàbá yìí sọ ojú abẹ́ ń kó. Now, kí ni ìbéèrè tí Rotimi Daniels Foundation ń béèrè lọ́wọ́ Olúalọ? Kì í ṣe pé bóyá a kàn dìde, a kàn bẹ̀rẹ̀ sí ní béèrè. Wọ́n wá bá wa wípé gẹ́gẹ́ bí ẹ̀tọ́ ọmọ ènìyàn tá à ń jà fún, pàápàá jùlọ àwọn tá a ti fi ọwọ́ ọlá gbá lójú lórí ọ̀rọ̀ ẹ̀sìn, yálà Kìrìsìtẹ́nì ni, mùsùlùmí ni, tàbí oníṣẹ̀ṣe, ààyò kankan lẹ̀, àáfi kankan pọ́n kankan lé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀. Ṣùgbọ́n bọ́dẹ̀ ṣe wá bá wa yìí, wọ́n ti mọ̀ pé a ní gbowó, àìgbowó lọ́wọ́ èèyàn kankan. Fúnra ara wa là ń fund owó legal fees. Tẹ́lẹ̀dùmarè ó sì tún máa ràn wá lọ́wọ́ tá a tún máa wá another legal chamber, torí wípé iṣẹ́ yìí ti ń fẹjú sí i. A máa ṣe kí ni? A máa tún wá another legal chamber tí ń ṣiṣẹ́ lé lọ́wọ́lọ́wọ́ báyìí. Now, nínú live video yìí ni bàbá ẹ ti sọ̀rọ̀. Ẹ lọ wo reaction ní Mr. Ayẹni Gíga. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tó kù tẹ́jọ́ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó lórí live video bàbá Ayẹni Gíga yìí? Irú bàtà tí ìyá Ìjẹ̀ṣà ń wọ̀ lọ́wọ́lọ́wọ́ tẹ́ ẹ tún fi ń parọ́ mọ́ wọn, tẹ́ ẹ̀ ń sọ nǹkan tí ojú yín ò tó, kírú Ayẹni sọ wípé Ìyábọ̀ wà ní Canada. Ó ṣe wá le débi wípé tó bá wà ní Canada tó dẹ́ wà pa bí ẹ ṣe ń sọ, kí ló dé tí ò bá yẹ sọ̀rọ̀? Question kan là ń béèrè lọ́wọ́ Olúalọ. All over the world, kò sẹ́ni tó lè fault wa lórí pé à ń béèrè lọ́wọ́ ẹ pé ṣé bó fẹ́ ọmọ ẹni o ò rà lọ́wọ́ wọn. Ìyá àtàwọn ẹbí ẹ̀ wọ́n fẹ́ rí bá sọ̀rọ̀, àwa ọ̀rẹ́, ará àtojúlùmọ̀ a fẹ́ rí bá sọ̀rọ̀. Àwítàìwí òun gba ọ̀dọ̀ agbẹjọ́rò lọ pé kí wọ́n mọ̀ sọ fún wa pé ká dákẹ́. Olúalọ, wojú tèmi dáadáa, mi ì bẹ lórúkọ jẹ́ o, mi ì sọ pé o ṣe nǹkan kan o. I still maintain you must provide the whereabout of Ìyábọ̀, torí wípé ìyá Ìjẹ̀ṣà ti dìyá mi. Èèyàn kan ló sì ń bímọ, igba èèyàn ló ń wò. Ẹ mọ̀ jẹ́ ń sọ̀rọ̀ jù, ṣùgbọ́n Olúalọ, Ìyábọ̀ pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n gbúdọ̀ jáde in good health, state of mind. Mi ní sọ jù báyìí lọ. Ẹ gbọ́ fídíò bàbá yìí, ẹ ṣé.
Talking on nípa Olúalọ. Ṣẹ́rí gbogbo, I'm too big kí èmi máa fi ṣúgà sínú oyin. Ṣọ́ọ̀mù tí yẹn sà. I'm just an ordinary soldier. Kò sẹ́ni tó mọ̀ mí. Àwọn tó bá mọ̀ mí náà lè máa family mi. But you are head. Olórí ni ẹ́. Ìwọ yìí ló lọ ń sílé fún àwọn èèyàn. Ìyàwó ẹ ò sí pẹ̀lú ẹ, ọmọ ẹ ò sí pẹ̀lú ẹ. Ìwọ ló máa lọ ṣèyàwó fún àwọn èèyàn. Gbogbo ibi tó ń lọ, ìyàwó, family ò sí pẹ̀lú ẹ. So it's call for concern. Ẹ má jẹ́ á fi ṣúgà sínú oyin. Ẹ jẹ́ ká sọ. Àwa ò ń ṣe Ọlọ́run ò pe àwa. We are soldier. Bẹ́ẹ̀ ẹ̀yin tí àwa ń wò gẹ́gẹ́ bí olórí, ẹ̀yin tí Ọlọ́run fún ní ìpè, ẹ mọ̀ túmọ̀ pásítọ̀ ní sà, olùṣọ́ àgùntàn. Àwa ní àgùntàn, ẹ̀yin ní olùṣọ́. Àwa ń tẹ̀lé yín lẹ́yìn ni. Tó ẹni tí èmi ń tẹ̀lé lẹ́yìn Tó níyàwó, tó lọ́mọ tí wọn ò fojú rí, kí ni mò ń tẹ̀lé fún? You come to my house, you see my wife, you see my children. You came, ní orúkọ Jésù, gbàdúrà fáwọn ọmọ rẹ, ṣe kán ṣoríire ní orúkọ Jésù. Mi ò rí ìyàwó tiẹ̀, mi ò rọ́mọ ẹ, mi ò rí anything about you. The day you decide to go as a public person, tí n bá dìde lẹ́ni, n bá retire, mo ní mo fẹ́ contest fún governor Ondo State, I need to come out with my family and my wife. Everybody need to see them. Who are you, sir? Where do you come from? Local government wo ni wá? Ta ni ìyá ẹ̀? Ta ni bàbá ẹ̀? Ń bọ̀ náà ti bí bàbá ẹ̀? Ayé á dig ẹ, ayé á dig ẹ, sir. It's not come and sọ fún wa pé it's not our problem. Why are you leading us? Why are you praying for us? Why do you set up a radio station tí àwọn èèyàn máa dìde tán ti máa lọ́gàn láti gbóhùn ẹ? Why do you do that? You are not capable to be a man of God again. If you are tired, you leave it. Because I know my cousin, tó bá ti gbọ́ pé time tó, kò sí tí mo lè máa bá ọpẹ́ sọ ní podium. Ó ní, "Cousin, àsìkò àtijọ́ ìní Olúwa lọ́tọ́," ó máa já mi dànù lórí fóònù. Ó máa já mi dànù lórí fóònù. Because that is his mentor, I mean her mentor. Ẹni tó rí tó ń gbé tó bá gbàdúrà, àwọn èèyàn ń testify lóòótọ́. Ẹ ṣe lè, ẹ ṣe lè, wọ́n ń give testimony. Ẹ jọ̀ọ́ bàbá, ìyàwó yín, ọmọ yín dà? Gbogbo church lè ní sà, tán bá ti rí daddy as pastor, wọ́n máa rí mummy pastor. Tán bá ti rí daddy, wọ́n máa rí mummy pastor, wọ́n máa rí ọmọ pastor. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ní gbogbo àwọn man of God tá a rí lè ní, tẹ bá ń ya picture kan, tó bá fẹ́ lọ ṣe crusade, ìyàwó wọn máa ń wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Tẹlómi bá ti máa dìde, tó bá ti dúpẹ́, "I thank God for I'm here today, but let me give glory to my beautiful wife is here. Can you clap your hand?" Ẹ jọ̀ọ́, jọ̀wọ́ lálọ́ alọ́ ti sọ. Let's tell ourselves the truth. N ṣe pastor, n ṣe deacon, n ṣe apostle, and I don't want to be any one of them, but àmọ́ tí ìwé ìbímọ yìí sọ, we know, we know. So kẹ́ máa wá bí ká máa fi oyin sínú ṣúgà, kẹ́ máa tàn wá yẹn. Then why are we Christian? Ẹ jẹ́ kí n padà lọ́ máa kí n lọ́ máa pé kí n lọ́ máa sí ogun láka yí ọ̀sìn máa lẹ̀ ń gbà yẹn náà. If you are following you,
Hello, sir. Hello, sir.
Bàbá sójà, ẹ jẹ́ ẹ dá yín lóhùn díẹ̀ kí
you cannot do anything.
Hello, sir. No, no, no.
fáwọn yòókù láàyè.
Baba TS, Baba TS, Baba TS.
Bàbá sójà, ẹ má bínú. Ẹ má bínú sà, ẹ má bínú.
Ẹ jọ mi tí sọ̀rọ̀ látẹ̀kan. Ẹ fún mi ní one second.
Ẹ má ẹ má sọ̀rọ̀ sí ìṣẹ́jú kan.
Ó ẹ jọ̀ọ́, ẹ jẹ́ round up.
Ẹ jọ.
Kẹ́rí bàbá sójà, ẹ lè
Tí mò ń try àti sọ.
Oh God.
jẹ́ ẹ máa gbọ́.
Ẹ jẹ́ round up. Tí mò ń try àti sọ, sir.
Bàbá sójà, bàbá sójà, ẹ má bínú. Ṣe rí, Jésù wà fẹ́yìn náà, ó wà fún everybody. Olú alọ́kọ́ ló connect yín mọ́ Jésù. Jésù bàbá yín.
Ọ̀rọ̀ Jésù kọ́. Ẹ má divert ẹ, sir.
Ẹ máa gbọ́
We are talking of
Baba Captain, ẹ
family, ẹ máa
Take the
farabalẹ̀, ẹ gbọ́
gbọ́.
role of leadership.
sọ.
Ó lè apá ọ̀tún, ó lè apá ọ̀tún.
Ẹ gbọ́ tó ń sọ.
Àwọn tó ń bá jalè Dying minute, ó yí padà o.
You take the role of leadership, sir. You take up. Ẹ lè sọ pé ẹ jẹ́ pastor, sir.
Ẹ máa gbọ́ leadership.
Ẹ má pàjá lọ́bọ̀. Ẹ lè sọ pé ẹ jẹ́ pastor. Olùṣọ́ àgùntàn la mọ̀ pé yín. Àgùntàn yín mà ní mo jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Mi ò mọ ìyàwó yín, mi ò mọ ọmọ yín.
Èmi jẹ
Ẹ dẹ̀ bí wọn ẹbí yàwó.
Yes sir.
Ṣé ẹ má jẹ́ ká pàjá. Ṣé rí Christianity, sir? Hypocrite pọ̀ lọ́rọ̀ wa. I'm saying it here.
Ẹ máa gbọ́ bàbá.
Nígbà tí Jonathan wà lórí oyè, bàbá Adébóyè gbé black card táwọn ọmọ dìdí mú bọ́ta.
Oh, ẹ má jẹ́ ká deviate. Ẹ jẹ́ ká center.
No, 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 ẹ sọ̀rọ̀ politics lẹ́ẹ̀kan, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ má sọ pé ká má dìde.
Captain, Captain, ẹ ti sọ̀rọ̀ tó. Ẹ jẹ́ káwa náà sọ̀rọ̀
No, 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 mo ṣe gbé mic ní sà, mo ń wo time, n ṣe ń sọ̀rọ̀ four minutes ni.
Bàbá, ẹ jẹ́ ká fún ní time. Ẹ jẹ́ ká fún ní time.
Ẹ má sọ̀rọ̀ sí mi lẹ́nu. Ẹ má sọ̀rọ̀ sí mi lẹ́nu, èèyàn kan sọ̀rọ̀ 29 minutes.
Ṣé ẹ dúró náà bàbá?
N tó fẹ́ gbọ́ lẹ̀ ń sọ.
Ṣé sì fẹ́ fi àfikún sí i? Ṣe bàbá sójà, ṣé sì fẹ́ fàfikún?
N tó fẹ́ gbọ́ lẹ̀ ń sọ, ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi, sà. Tó ti N tí ẹ bá fẹ́ gbọ́, ẹ fẹ́
Ṣé sì fẹ́ fàfikún sí i? Ṣé ẹ ti parí?
Ẹ jẹ́ kí parí. Ẹ jẹ́ kí parí.
Ó yẹ ẹ parí, ẹ parí sà.
Kí n parí. So n tí mò ń sọ, sà, pé problem Nàìjíríà, èyí tí àwa Christian tá a ṣe ń bẹ̀ ó pọ̀ jù, because we feel èèyàn kan sọ lẹ́ẹ̀kan pé ẹ má sọ pé torí ẹ̀yin lẹ̀ ń lead wa, a lè bá yín sọ̀rọ̀. There was a day tí mo sọ redeem bàbá Adébóyè tó gbé black card nígbà ayé Adébóyè, nígbà Jonathan. Kí ló ṣẹlẹ̀, sà? Jonathan ń gbé owó epo láti ₦65 lọ sí 80. The man came out, gbogbo àwọn tó jáde, Galadima jáde, Pastor Túndé Bákàrẹ jáde, Wọlé Ṣóyínká jáde, Túnjí Bẹtẹrẹtì jáde, gbogbo wọn jáde. Ṣùgbọ́n nígbà tó kan ọmọ tí wàá ń sìn á lè jáde. Àwa iná la tún wá ń sọ pé àti ṣe Ọlọ́run, Olúwa ò dáríjì Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tí bàbá rẹ̀ ti máa yẹn irọ́ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ Christianity tá à ń sọ lé níbi tó bá wa dé, ẹ̀yin tẹ́ ẹ tá a yàn lólórí náà ni tẹ́ ẹ ní Ọlọ́run pè yín, èyí tẹ́ ẹ ṣe ń bẹ̀ ló pọ̀ jù. Ẹ tọ́ wa sọ́nà, ẹ má tọ́ wa sọ́nà parun mọ́. Lead us in a way tó máa sùn tọ́ Ọlọ́run.
À ń tẹ̀lé yín, à ń tẹ̀lé yín. Ẹ̀yin náà lẹ́ ń lo gbogbo ẹ̀. Ibi tí ẹ bá ti rí ọ̀rọ̀ kẹ́ẹ̀kan lè pa ọ̀rọ̀ mọ́ra, ẹ̀ ní sòótọ́ fún wa mọ́. Kí ló dé? Kí ló dé? Gbogbo àwọn èèyàn náà ń sọ̀rọ̀ sí wa. Àwọn Mùsùlùmí á sọ̀rọ̀, àwọn ẹlẹ́bọ á sọ̀rọ̀, gbogbo á sọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ dẹ̀ róòótọ́ ọ̀rọ̀, ẹ wá mọ́ máa yí fún wa. Ẹ wẹ̀ ní bá fẹ́ sọ̀rọ̀, mo dánu dúró ná, ẹ má sọ̀rọ̀.
Ẹ ṣe, ẹ jọ sà. Ah, daddy, bàbá wa Ayẹni, ṣé mo lè sọ̀rọ̀ sà?
Ẹ free, ẹ free.
Ẹ free. Ẹ go ahead.
Láéláé o.
Àmì, bàbá mi.
Wọn kì í gbọ́jọ́ kú, wọn kì í gbọ́jọ́ lẹ̀, wọn kì í gbọ́kulẹ̀ ẹ ní kú o.
Àṣẹ Èdùmàrè.
Àwọn ọ̀tá yín, àwọn náà máa lọ sọ́run àìrò, àwọn náà máa lọ sọ́run àìrò tẹ́lẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Bàbá, mo ti sọ fún yín tẹ́lẹ̀, nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ̀yin gan, mo fún yín wọ́n yẹ gan, ẹ jókòó, ẹ wá wò pé á Ọlọ́run, ẹ fìyìn fún Ọlọ́run fẹ́lẹ́dùmarè pé because nǹkan tẹ̀ ń ṣe yìí ju ó jù yín lọ, ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe ni. Iṣẹ́ ti ń dún sí i.
Ó ti ń dún.
Nígbà táwọn náà lọ ṣe ogun àfàrò ní ogun àfàrò, àwa náà ti ń jẹ́ gidi gan sí i. Ẹ rí àwọn current challenge tí channel tí blogger kan ń ṣe, táwọn èèyàn ń confess openly nǹkan tí our experience wọn pẹ̀lú àwọn experiences wọn pẹ̀lú àwọn pastors. Tèmi ní pé pastor ní kó máa lóògùn, òun ló sọ òun jẹun tó wà lórí wheelchair yìí. Tẹ́lómi ní pastor ló ní kó gbéyàwó òun lọ, òun ló di ẹni tí ò níyàwó ń sìn. So iṣẹ́ tí iná ti ràn gan. So ibi tó máa jó dé gan làwa gan ò mọ̀ ń sìn. Inú mi dẹ̀ dùn fún nǹkan tẹ́ sọ lé nìyí gẹ́gẹ́ bí little opinion mi. Ṣẹ̀ṣẹ̀ wá rí ń sìn pé sometimes out of too much emotion, téèyàn bá ti wà too emotional jù àbí téèyàn bá wà too civil, ìgbà míì gan, out of civility, èèyàn á gbéra ẹ̀ wá sílẹ̀. Ṣẹ̀ṣẹ̀ wá rí i pé àwọn ènìyàn wọn ò tó ẹni tó ń pè yín, àwọn tó tó bàtà ẹsẹ̀ yín, àwọn tó ń lè kọ complete sentence, ṣáà yẹn lèèyàn á máa lọ máa bá jókòó. Orú wèrè tó pera ẹ̀ ní ayẹnijìgà ẹ̀, mo rí lórí program ẹ̀ kan lánàá tó ń ṣe ní live lánàá. Wọ́n á kọ síbẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí Ìyábọ̀, orí àṣẹlẹ̀ sí ọmọ tiẹ̀ lágbára Ọlọ́run. Wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n níbi tó máa sá sí mọ́ ń sìn.
Lọ́mọ.
Mo dẹ̀ ti èmi dẹ̀ mọ́ kọ́ sọ̀rọ̀ yẹn lórí platform yìí some bóyá last year pé ó máa tó stage kan sẹ́ẹ̀, wọ́n máa jẹ́ gbanà wọn nínú church ni. Ó máa dàbí reverse nǹkan tí Jésù wọn ṣe ní synagogue. Kò síbi tó fẹ́ sá sí mọ́ǹsìn because sójú àwọn èèyàn ti là. Ẹ máa wo Dunamis tó jáde pé kínní pé àwọn ò ní máa televise.
Bẹ́ẹ̀ ni, pé wọ́n gbúdọ̀ máa wá sí church.
Bàbá, ọjà ti gbọjà alẹ́ mọ́ wọn lọ́wọ́ náà, wọn ní tó fẹ́ sá sí. Agbára Ọlọ́run, Ọlọ́run á dá yín sí, Ọlọ́run á dá ọgbà wa tá.
Ẹ ṣé, bàbá mi.
Gbogbo àwọn alágàbàgebè, Ọlọ́run á máa yọ, Ọlọ́run á máa fi iná yọ wọ́n ni.
Àṣẹ Èdùmàrè.
Igi eléèrà ní ẹ ṣe dìmú rárá.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ti di igi eléèrà.
Yèrèpè lọ́lọ́ Ọlọ́run ti sọ wá di yèrèpè mọ́ wọn lọ́wọ́, à níbi àgbámú.
Wọn ò níbi tán lè mú mu. Àwọn náà máa sá lọ bí ọ̀rọ̀ Mohbad kọ́lọ́n fọ̀run kẹ. Àwọn náà máa fìlúlẹ̀ fún wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí pé àwọn even gan àwọn generals wọn, wọ́n mọ̀ pé business ti fọ́, pé timeline religious ti expire. Nǹkan táwọn ṣe keep mute nìyẹn. Ẹ rí pé àwọn tó ń sọ̀rọ̀, àwọn tí ò tó nǹkan kan rárá ló ń sọ̀rọ̀. Ẹ máa wo wèrè wèrè tó ń mú lábùjá tó lọ defile ọmọlọ́mọ. Ṣé tí ó èèyàn bá pé orú yẹn tó ṣerun bẹ́ẹ̀ yẹn, èèyàn lọ máa dúró ti orú yẹn gbọ́ message. Nǹkan tó ń ṣọ̀pọ̀lọpọ̀ mo ń sọ.
Ó dàbí gúnugún tó jò pa.
Ṣé ẹ ti get ẹ̀? Àwọn èèyàn lè lọ ń dúró tì yẹn, ẹ̀ ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Mo rántí bóyá bíi 2009 ni ó ní church kan tó wà ní ibi Amúwọ̀dọ̀fin yẹn. Girlfriend mi kan ló invite mi lọ. Mo wá sọ fún gẹ̀yìn pé gbà tí pásítọ̀ ní pé kí n kóun gbàdúrà fún mi, mo dúró ni o. Gbà tó di pé mi bẹ̀rẹ̀, ó ṣẹ̀ wá jókòó, ó wá ní kémi gbé jókòó súnmọ́ òun pé so ìgbà tá sáà kúrò ń bẹ̀, girlfriend mi yẹn, luckily òun nìyàwó mi ń sìn. Mo sọ fún pé mo so detest pé kéèyàn máa gbé ọwọ́ lé mi lórí láti kékeré ni. Wọn kì í gbọ́ lé mi lórí. Ọmọ mi gan, mo sọ fún, tó bá lọ sí school, "Don't allow anybody to touch your head, you are a king." Máa ń wò pé èèyàn tó máa gbàdúrà fún èèyàn, èèyàn á kọ́ wò ó ní ẹni tó máa fún èèyàn láṣọ tọrùn ẹ̀ lèèyàn kọ́kọ́ máa wò. Ṣé ó gba àwọn èèyàn tó ń rùn yìí, ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà fi ṣe perfume wọn? Ní nǹkan kan, they don't have nothing. Wọ́n dẹ̀ mọ̀ pàṣírí ti tó. Timeline religion ti complete. This is an idea.
Nobody can, nobody, they say nobody can stop an idea whose his time has come. So this is an idea by God himself láti stop gbogbo heresies táwọn olùsí yìí ń preach pé kínní tẹ́ ń sọ àwọn èèyàn di olórí burúkú. Mélòó nu wọn ló kí àwọn ká nígbà kan tẹ́lẹ̀ ni wọ́n á ti máa gallivant around, pray for Israel, pray, pray for Israel. Wọn tó ń jáde ní àwọn generals wọn. Ó ti rẹ̀ wọ́n gan, ó ti rẹ̀ wọ́n, because ṣé àwọn pé tí n bá sọ fún yín, because my spirit doesn't deceive me, àwọn àgbààgbà mẹ́ta yẹn, number one, number two, number three wọn, ṣùgbọ́n àwọn náà ni government náà. Àwọn náà ń tẹ̀ láti ban the TikTok ní Nàìjíríà because this is the cheapest means to spread the gospel, and they are trying everything possible to stop it. Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe.
Àmín, ẹ ṣé bàbá mi.
Ọlọ́run ní fún wọn ṣe. Facebook wà ń bẹ, àwọn èèyàn tí ẹ̀ ti já ju gbé mi gan ṣe rò lọ. Kí gbogbo ògùn máa jẹ́ tọ́lọ́run Elédùmarè.
Àṣẹ Èdùmàrè.
Àṣírí ti ń tú, àwọn èèyàn kọ́ra wọn mọ̀nà. Bàbá, Ọlọ́run á dẹ̀
Ẹ ṣé bàbá mi. Ní ìjọ yẹn tá a ṣe live video, almost 25,000 làwọn tá a jọ wo ṣe live video ìjọ yẹn.
Ẹ̀hàn pé ti dìrókò tó yẹ pé ó ti pẹ̀ka tó yẹ pé kò ṣeé tì ṣubú mọ́.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run.
Ẹ ti spread o, bàbá.
Ẹ ṣé bàbá mi, thank you so much.
Ẹ ṣe Ẹ ní láti push anything for anybody.
Àtọ́.
Tádébóyè bá challenge yín, tí Oyèdépò bá challenge yẹn, àwọn tẹ̀lé dá lóhùn yẹn.
Àwọn yẹn ni, bẹ́ẹ̀ ni.
They don't have anything to offer. No skill, no talent, no intelligence. Everything about them is negative when it comes to common sense. The only weapon they have to cajole and to seduce people is just this name of Jesus Christ. Ó dẹ̀ ti expire mọ́ wọn lọ́wọ́.
Ó ti expire.
Ọlọ́run máa dá yín sí.
Ẹ ṣé bàbá mi, thank you so much. Àmín, ẹ ṣé. Yeah. Hello, ìyá mi. Ẹ ṣé bàbá mi, yes sir.
Ọlọ́run wà lẹ́yìn yín.
Yeah. Ah, ẹ kú ètò, ìyá mi. Báwo lọ́dọ̀ yín?
Ẹ wò ó, mo ṣẹ̀ṣẹ̀ sí ní gbọ́ ètò nígbà kò tí ju bí 2.5 months lọ. It's very very interesting, very lovely.
Ẹ ṣé ìyá mi.
Ẹ wò ó, ṣe rí lọ́dọ̀ ọ̀rọ̀ Nàìjíríà nìkan ni kó ṣàánú fún wa.
Ah, Ọlọ́run ni kó ṣàánú fún wa, àbí káwa gan ṣàánú ara wa, ká sá fún wọn ni?
Ẹ ṣe mọ̀, wọ́n ní ìrírí ni àgbà ọjọ́ orí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn mo lè wò pé àwọn tó sì ń tó wà lábẹ́ wọn, wọn ò tí ì ní ìrírí ni. Mo ní ìrírí as a single mother, òun ló jẹ́ kí n decide láti mọ́ follow pastor kankan mọ́. Ìrírí single mother mi, òun ló kì mí láyà. Kò sí nǹkan tí pastor kan, kò sí prophecy kan tó lè sọ fún mi tí mo lè gbọ́, torí they are nothing, they are empty. Pastor tí ò lè gbàdúrà, ẹ lè gbàdúrà, ẹ mọ sọ fọmọ ìjọ kó máa ké, kó máa ké kí gbogbo omi ara àti ẹ̀jẹ̀ ara ẹ̀ kó gbẹ dànù. Tó bá dẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ sọmọ ìjọ, kò sí nǹkan tó kàn yín. Ẹ wo story kan tá a gbọ́ láìpẹ́ yìí, tó ń pín yẹn sọ pé out of owó offering kan dá, pé wọ́n fi help ọmọ ìjọ, pé ọmọ ẹ̀ wà lọ hospital, need the blood transfusion.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ bóyá 5% ló wà lára ọmọ yẹn, tó jẹ́ pé tọ́mọ yẹn ò bá gba ẹ̀jẹ̀ lọ́jọ́ yẹn, ọmọ yẹn máa ṣaláìsí.
Ok, ṣó lẹ́sẹ̀ gbọ́?
Èèyàn tí 5%, ọmọ tí 5% bá wà lára ẹ̀, ọmọ ní nǹkan place ẹ̀ lórí oxygen. Apart from owó blood yẹn, ó sì máa ní other money tán máa ní láti san. At the end of the day, èèyàn tó yọ owó yẹn nínú account church, òun náà wá sọ pé wọ́n lé kúrò ní church. Imagine that nínú body of Christ. And àwọn dẹ̀ ń gbọ́rú, wọ́n ń gbọ́rú ọ̀rọ̀ yìí, wọ́n dẹ̀ sì ń dúró, wọ́n sì ń dúró, wọ́n sì ń dúró sínú church. I'm just telling people, kó ní kálukú mọ bó ṣe máa pick race, kó mọ bó ṣe máa fẹsẹ̀ fẹ́, because the life we are into, the what our pastors, what they are doing now is very very bad, very very bad, very very bad. So èmi kàn èmi mọ sọ fún gbogbo àwọn èèyàn kán gbìyànjú, kán polongo.
Ẹ ṣé ìyá mi.
I like your program and I will continue to follow you.
Ẹ ṣé mà.
I like your program and I will continue to follow you. Ó kàn ẹ́ pé mi ò sí around, tó bá yẹ pé mo wà around ọ̀dọ̀ ìyá mi, incident kan ṣẹlẹ̀ sí mi láìpẹ́ tí èmi àti wọ́n sọ̀rọ̀ ní ìjẹta. Àwọn wá sọ fún mi pé àwọn ọmọ lọ sọ fún pásítọ̀. Mo ní, "Pásítọ̀ kí ẹ lọ sọ kí ni fún pásítọ̀?"
Tí n bá gbọ́ ọ̀rọ̀ mi kankan lẹ́nu pásítọ̀, tẹ bá ro ẹjọ́ mi kankan fún pásítọ̀, mo lẹ́yìn àti pásítọ̀, mo lẹ́ẹ̀ní ẹ̀ ní gbọ́n pa mi mọ́. Màá sá fún yín pátápátá. Ẹ̀ẹ̀kan tó kan tó yàgbẹ́ pẹ́rẹ́ nu ilé, ẹ ti gbé lọ́dọ̀ pásítọ̀, kan tó sún fẹ́rẹ́ nu ilé, ẹ ti gbé lọ́dọ̀ pásítọ̀.
Irú àwọn teachings táwọn àwọn pásítọ̀ yẹn náà ló fà á, bẹ́ẹ̀ ni.
Pásítọ̀ wá dàbí Ọlọ́run. Ìwọ fún alára ẹ sí ẹnu ara ẹ kó ké pe Ọlọ́run, tọ́lọ́run ò bá ní gbọ́ àdúrà ẹ. Ẹ àwa gangan ni Ọlọ́run ara wa. Ká fi ẹnu ara wa ìkìdá, ká ṣáà lè la ẹnu wa. Tá a bá ti la ẹnu wa, ká sọ ọ̀rọ̀ tá a bá fẹ́ fún Ọlọ́run, Ọlọ́run á ṣe fún wa.
Ẹ ṣé, ìyá mi. Ẹ ṣé.
Ṣùgbọ́n bàbá tí ń sọ pé ẹ̀ á ń lọ ọ̀dọ̀ pásítọ̀, wọ́n gbọ́wọ́ lé wa lórí, mo tiẹ̀ wá ètí kinní yẹn, kinní wọ́n parí program tán, kinní mo kúnlẹ̀. Mo ń gbà bá parí program ńgbà míì tí màá wo àwọn èèyàn bá ṣe lọ ń jó kúnlẹ̀ síwájú, "Daddy, ẹ gbàdúrà fún mi." Eléyìí tẹ́ ti ń gbà látàárọ̀ ńkọ́? Ẹ dẹ̀ gbàdúrà títí títí wọ́n báyìí tí gbọ́wọ́ lé yín lórí, ẹ̀ gbà pé àdúrà yín máa gbà. So àwọn èèyàn wa, wọ́n ní láti change mentality wọn, wọ́n change. Pastor is human being like them.
Ẹ ṣé, ìyá mi.
Èèyàn èèyàn bíi ti ara wa, èèyàn ẹlẹ́ran ara kan náà ni pastor àti wa.
Thank you so much. Ẹ ṣé, ìyá mi.
Logic, àwọn tactics orí burúkú ló kún orí wọn. Gbogbo tactics yẹn pé wọ́n ṣe máa gbà tọwọ́ wa, kán gbà lọ́wọ́ wa, kán gbà lọ́wọ́ wa àwa. Ṣùgbọ́n most of àwọn èèyàn, wọn ò mọ̀ torí pé wọn ò ní ìrírí, wọn ò ní experience nǹkan.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, ìyá mi.
So èmi Èmi máa gbà ládùúrà kọ́lọ́run ṣí ojú àtojú ẹ̀mí àtojú ara gbogbo àwọn ọmọ èèyàn.
Ẹ ṣé. Àmì, ó ti ń ṣí díẹ̀ díẹ̀ báyìí.
Kódà wọ́n lè pé àwọn wòlíì kan sàtọ̀ pé eku ẹ̀dá ni wọ́n.
Ẹ ṣé.
Tọ́ má dẹ̀ dá sílẹ̀ tán, wọn ò ní báyàn tán.
Ẹ ṣé. Thank you so much.
Tọwọ́ wa náà fẹ́ gbà.
Ẹ ṣé, ìyá mi. Mi ní wá yín tì.
Àwa ni ká yára wọn gbòòrò.
Ẹ ṣé.
Ọ̀rọ̀ ẹ̀sà. Ẹ kú ètò.
Ẹ ṣé mà. Yeah. Òun lẹ tún ti gbọ́ yẹn o. Ah, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin èèyàn, ẹ máa bá mi share ètò yìí látòrí Facebook, YouTube, TikTok. Ẹ bá mi share kó lọ fà, torí wípé mo fẹ́ gbé àlejò kan wọlé tí few people máa fún wa ní 2 2 minutes ká fi sọ̀rọ̀. Uncle Ọlá, ẹ̀yin tẹ́ bá ti mọ̀ wá látòrí ètò ìtúsílẹ̀ yìí ti pẹ́, Uncle Ọlá wà níkàlẹ̀ tí mo fẹ́ pè wọlé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa share ẹ̀ lórí ọ̀rọ̀ liberation wa náà ni. Ah, mummy Olútómi, ẹ bá mi gbóhùn sókè pápápá, máa fún wa ní 2 2 minutes.
Andy.
Yes, ma.
Ẹ gan ni.
Yes, ma.
Mo ní ẹ ṣé, ẹ kú iṣẹ́.
Yes, ma.
Àdúrà wa gbà lórí yín.
Àṣẹ ìlú.
Ẹ béèrè question kan.
Bẹ́ẹ̀ni.
Question yẹn, àwọn èèyàn wọn ò tí ì dáhùn ẹ̀, wọn ò tí ì sọ̀rọ̀ lọ síbẹ̀ rárá. Question náà ni wípé tí Jésù Kristi inú Bíbélì, tá a bá sọ pé ó rí wípé bí àwọn èèyàn yìí bí wọ́n ṣe ń lò yìí pàápàá, ṣé ní tòótọ́ ni?
Ṣé Jésù yìí òótọ́ yẹn ni wọ́n ń promote àbí Jésù mi?
Nǹkan méjì ni. Ṣé Jésù yìí òótọ́ ni? Tó bá jẹ́ pé òótọ́, ṣé wọ́n ṣe wá ń lò yìí ló ṣe fẹ́ ká lo òun? Méjì ni.
Answer.
Àkọ́kọ́ rèé, bí èmi ṣe rò ó rèé nígbà tí mo jókòó, tí mo rò ó dáadáa, tí mo ka Bíbélì yìí dáadáa, mo kà á léwájú dé ẹ̀yìn lẹ́ẹ̀mejì. Mo wá wò ó pé àkọ́kọ́ ni wípé Ọlọ́run kọ́ ló kọ Bíbélì yìí. Jésù kọ́ ló kọ Bíbélì yìí. Àwọn èèyàn ni wọ́n sọ pé wọ́n kọ Bíbélì. Nínú Bíbélì yìí náà, a rí wípé àwọn ibì kan wà bẹ́ẹ̀ tó sọ pé wọn ò mọ àwọn tí wọ́n kọ, tí wọ́n kàn gbé wọn síbẹ̀. So tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni wípé ènìyàn alára ẹlẹ́ran ara bíi tiwa Àwọn ni wọ́n kọ Bíbélì yìí.
ló kàn.
Ìbàjẹ́ ní inspiration of the Holy Spirit láyé ìsinyìí gan, ẹ RD, ẹ máa ń sọ wípé àǹjọ̀nú dé. Àǹjọ̀nú tó dé sí yín, tó gbé ọ̀rọ̀ yẹn sínú ọkàn yín yẹn, àǹjọ̀nú yẹn náà ló ń sì gba gbogbo wa gbé. Gbogbo wa la ní àǹjọ̀nú yẹn tó ń bá wa sọ̀rọ̀. So mo wá rí i pé àǹjọ̀nú tẹ̀ ń sọ pé ó dé yẹn, tó ń dé sèmi náà tí mo fi ń gbọ́, ló dé sáwọn tó gbọ́ ọ̀rọ̀ yìí tí wọ́n dẹ̀ kọ wọ́n sílẹ̀. Nǹkan tó máa wá ṣẹlẹ̀ ni wípé, ní tèmi ni o, pé bó bá ṣe àǹjọ̀nú yẹn bá ṣe gbé fún wọn, ó máa ní bó ṣe máa kọ sílẹ̀. Ó bọ́ ọ̀bá yọ kúrò nínú ẹ̀, wọ́n á fi kún un. Ènìyàn ẹlẹ́ran ara lè gbogbo wa. Ìyẹn jẹ́ number one. Ìyẹn wá jẹ́ wípé o, ọ̀rọ̀ tí wọ́n kọ sínú Bíbélì fún wa nípa Jésù, ó lè má jẹ́ òótọ́ pátápátá.
Òótọ́ díẹ̀ dẹ̀ lè wà nínú ẹ̀. So tó hàn bá yọ kúrò, wọ́n á fi kún un. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ìyẹn ó jinlẹ̀ jù yẹn lọ o, bọ̀ nítorí àsìkò, mi ò fẹ́ gbàsìkò. Bẹ́ẹ̀ ṣe sọ, 2 minutes péré lẹ fún mi. Ẹ jẹ́ kí n wá lọ sí pé ti Jésù ṣẹ́ni, tó bá wá jẹ́ pé Jésù yìí jẹ́ òtítọ́ títọ́ tó wà ní tòótọ́ tòótọ́, àmọ́ Ọlọ́run wà, wọ́n ṣe sọ fún wa wípé Jésù yìí wà. Ẹ jẹ́ ká wá wò ó, ká ní ó máa fi tó máa fi ara ẹ̀ sílẹ̀ kó lọ sórí igi àgbélébùú, tó lóun para òun, wọn pa nítorí tèmi. Ẹ jẹ́ n sọ nítorí tèmi, ó fàyè ẹ̀ sílẹ̀ fún mi. Mo wá rí pé ó fi gbogbo nǹkan yẹn sílẹ̀, wọ́n pa ẹ́ nítorí mi. Mo wá lọ gbé orúkọ yẹn, mo wá fi ń ṣe nǹkan ìbàjẹ́. Ṣé nínú mi máa dùn sí? Ṣé inú ẹ̀yin náà máa dùn sí? Gbogbo wa tá à ń gbọ́. So Jésù yìí gan, bí mo wá ṣe rò ó sìn, tó bá jẹ́ tòótọ́ ni, ó ń bínú sí gbogbo wọn pátápátá.
Pátápátá.
Gbogbo Christian all over the world ló ń bínú sí. Ọlọ́run ọ̀run gan náà wá dìde, ó wá ń bínú sí gbogbo àwọn tó ń ṣe ìkà yìí, tó ń fi orúkọ ẹ̀ ṣe ìkà. Kò sẹ́ni tó máa fi orúkọ bàbá tèmi ṣe ìkà tèmi ò ní bá jà. Bí Ọlọ́run ẹ̀sọ́ pé Ọlọ́run dá wa ní àwòrán ara ẹ̀. Ẹ tó bá jẹ́ Ọlọ́run dá wa ní àwòrán ara ẹ̀, Ọlọ́run yẹn gan wá dìde ìjà sí wọn. Ẹ wá sọ fún mi, ta ló wá fẹ́ bẹ́ẹ̀ yìí jà ńgbà tó Ọlọ́run gbé yín dìde láti wá ja ìjà yẹn fóun?
Ẹ bá ń béèrè lọ́wọ́ wọn o.
Ta ni o? Láti Ọlọ́run ti ń gbé àwọn èèyàn dìde láti 2015. Ṣé ẹ mọ̀ pé mo sọ nǹkan kan fún yín? Mo ní bẹ́ẹ̀ bá ṣe, Olúwa tún gbẹ́
Gbẹ́lòmíì dìde.
Ìjà Ọlọ́run ló dé. Mo fẹ́ kí gbogbo àwọn pásítọ̀ tó wà lórí kíní ìwà kó gbọ́ mi, àtàwọn tó máa máa gbọ́ mi, pé ẹ̀yin kọ́lẹ̀ ń ṣiṣẹ́, Ọlọ́run ló gbé yín dìde. Ẹ̀dá kan ò dẹ̀ lè fà wọ́lẹ̀, wọn ò dẹ̀ lè túká, wọn ò dẹ̀ lè rọ́ lọ sílẹ̀. Ọlọ́run ló dé o, kì í ṣe ẹ̀yin lẹ dé.
Bẹ́ẹ̀ni.
MD Ẹ rí i pé kì í ṣe pé ẹ̀yin fúnra ara yín fẹ́ ṣe é, ẹ̀ fẹ́ ṣe.
Ẹ ṣé.
Ìgbà mi ẹ̀ rò pé mi ò tẹ̀ ṣe kíní yìí, ó ti pọ̀ jù, àmọ́ nítorí Ọlọ́run tó dìde láti gbé yín dìde, láti fún yín ní okun yẹn, okun yẹn á tún wá ètò ní mọ́bi tó ti wá láti continue.
Bẹ́ẹ̀ni mà.
Nítorí ó dìde dìde ni ohun tí wọ́n ní láti ṣe kí gbogbo wọn lọ yí padà. Ẹni bá dojú ìjà kan Ọlọ́run, Ọlọ́run á fà á tú. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé.
Olúwa máa fún yín ṣe.
Ẹ ṣé ma, thank you so much ma, thank you so much. Mi ní wá yín ti ṣókí báyìí ní ọbẹ̀ oge. Question and answer, ó yẹ sáré gbóhùn sókè, 2 minutes.
Mo kí gbogbo ilé o.
Yes sir.
Brother mi, ẹgbẹ́jọ́ mẹ́ta.
Yes sir.
Ṣẹ́rí, èmi máa sọ̀rọ̀ lórí question yín. 'Cause bẹ́ẹ̀ ṣe open báyìí ni mo ti join.
Okay, sir.
Àjọ bẹ̀rẹ̀ ní débì.
Ó yẹ sáré sọ̀rọ̀ lórí ẹ̀ torí time.
Ṣẹ́rí, question tẹ béèrè pé tó bá yẹ pé lóòótọ́ Jésù wà, ṣé inú ẹ̀ máa dùn sí nǹkan tí most of our pastor, G.O., prophet ń ṣe lé Ẹ sà, kí gbogbo àwọn èèyàn tó wà nílé gbọ́, inú ẹ̀ ò lè dùn sí wọn, inú ẹ̀ ò dẹ̀ dùn sí wọn, torí pé ẹni tó bá ka Bible láti bẹ̀rẹ̀ dópin, gbogbo nǹkan tó wà nínú Bible yẹn, wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ṣe ṣàlàyé Jésù yẹn, ìfẹ́ àti ìfọmọnìyàn ṣe, humanity ló base lé lórí, ló preach lé lórí, because wọ́n ṣe sọ story ẹ̀ bá ṣe bí kò jókòó sójú kan kó máa pe àwọn èèyàn pé kán wá bá òun.
Bẹ́ẹ̀ ni sir. Tí wọ́n ń ṣe.
Ó ń lọ káàkiri, lọ bá àwọn èèyàn káàkiri ni. Ó tún lọ sínú synagogue. Jésù bá ẹ̀sìn láyé, ó lọ dà wọ́n rú pé kán má fi lé bàbá òun sí.
Ṣebi tá a ti máa rà, tá a ti máa tà.
Láti máa tà, láti máa rà. So ní ìsìn náà, àwọn ń kọ́ synagogue ayé àtijọ́ tí Jésù dé báyẹn, ó ní gbogbo church láyé òde òní. Àpò ara wọn ni wọ́n ń jà fún. Inú Jésù ò lè dùn sí wọn tó bá rí lóòótọ́. Inú ò lè dùn sí wọn because kò sí anybody inú wọn tó ṣèfẹ́nu wọn. Ẹni tó wá tó ka Bíbélì náà ló tó sọ pé ní tó bá yá, ọ̀pọ̀ wọn ni yóò dìde ní orúkọ ohun tí wọ́n máa ṣiṣẹ́ ìmì àti iṣẹ́ ìyanu, pé ṣùgbọ́n èké ni wọ́n. Tó bá yá, òun á rí gbogbo wọn pé òun ò mọ̀ wọ́n rí. So ó ti sọ pé òun mọ̀ wọ́n rí láti ilẹ̀. Bá a ṣe sọ̀rọ̀ yìí, òun mọ̀ wọ́n rí. Iṣẹ́ inú ara wọn ni wọ́n ń ṣe wọ́n láti lè tọ́jú family wọn, láti lè build owó sí family wọn, generation wọn, òun ni wọ́n ń ṣe. And ṣẹ́rí ti yín sà, Mr. Rotimi, kí n má parọ́ fún yín, ọjọ́ Thursday tí mo ti join program ni mo ti mọ̀ pé yes, truly, ẹ kò ń ṣe yìí lẹ́ ń ṣiṣẹ́ yìí, because oh, recently now, èmi jẹ́ pé mo máa tijú. Téèyàn márùn mẹ́rin bá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, mi ò ní lè sọ̀rọ̀ bọ̀. Mo wá jẹ́ pé wọ́n á face camera mi, ìmọ̀ nǹkan tó push mi tó face camera láti máa sọ̀rọ̀ pẹ̀lú courage ti yín pé sẹ́
Ṣùgbọ́n mo rẹ́ni níṣẹ́ ọ̀yà, ìwọ náà dìde láti bẹ̀rẹ̀ sí fèsì kámẹ́rà sọ̀rọ̀, post fídíò lórí TikTok. Ẹ sà, gbogbo ẹni tó bá gbìyànjú pé òun á pa iṣẹ́ humanity lẹ́nu mọ́, gbogbo wọn tọmọtọmọ, wọn ò ní rí nǹkan kan, wọn á fẹ́ dànù bí irú ni.
Àmín, ẹ ṣé.
So ẹ má.
Ìjà yìí, àjọ máa jà ní sà. Fún ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ fẹ́ràn Jésù, tí Jésù dẹ̀ nílò ó mí nǹkan sí yín, àjọ máa jàjà ẹ láti fọ́ mọ́ ni, a gbúdọ̀ bẹ̀rù. Ẹ ṣé bàbá mi, mi ní wà yín tì. Thank you so much. Yeah. Alabi Olúwakẹ́mi, ṣé wà ń bẹ̀? Sister Alabi Olúwakẹ́mi, 2 minutes. Sister Alabi Olúwakẹ́mi, ẹ ní láti unmute o. Ẹni afẹ́ la mọ̀, ṣe wà ń bẹ̀? Ok, ẹ ti yọ. Ó yá, ẹ bẹ sáré bá wa sọ̀rọ̀ mà. Yes ma.
Ẹ kalẹ́ sà.
Yes ma.
Ah, ayé yín á dáa.
Mi ò.
Ẹ ní gbọ́mọ gbìn bí iṣu.
Àmín.
Ṣé aláwọ̀jọ́ tí mo ti ń gbọ́ ètò yìí, ìbẹ̀rù ò tí ì jẹ́ kí n padà lọ sí ṣọ́ọ̀ṣì. Èmi ò máa ń parọ́. Odidi ọdún 10 ni mo fi ṣe pásítọ̀ tí mi ò lè fún ìyá mi lóúnjẹ.
Chai, ó ṣẹlẹ̀ sẹ́mi náà, ìyá mi.
Ẹ wò ó, tẹ́bára dúró owó tí mo fi ń ṣòwò, gbèsè ni mo jẹ bọ̀. Ṣe ni mo wá màá wá mo máa wá yá, màá yá 1,000, màá sọ ₦70 lórí ẹ̀, òun ni mo fi ń tajà lọ́wọ́ báyìí
Chai.
kí n tó lè bá àwọn ọmọ mi.
Àwọn dẹ̀ wà nínú AC o.
Ṣé àdúrà mi ò tí ì gbà bẹ́ẹ̀ yẹn? Ṣe rí gbogbo ẹnikẹ́ni tó pera ẹ̀ níránṣẹ́ Ọlọ́run tó ń fi ìbànújẹ́ ayérayé sínú ayé ọmọnìkejì ẹ̀, ìbànújẹ́ ò ní tán nílé wọn.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣépèlè mi máa ń ṣàmì ń tèmi. Èèyàn kan wá sí ṣọ́ọ̀bù mi lálẹ́ ìjẹta, ó ní àwa ó rí i pé mo pé ẹ̀ ṣe program lọ́wọ́, mò ń wò ó. Ó wá ní ẹ ṣé ẹni ni mò ń wò, ẹni tó jẹ́ pé ṣe lá máa ṣépè fáwọn pásítọ̀. Mo ní nǹkan tó ṣe é tó rí tó fi ṣépè fáwọn pásítọ̀, ó máa ṣẹlẹ̀ sí yín láìpẹ́.
Àmín.
Tẹ́ ẹ wá máa gbàdúrà fún ṣe ló rọra ń lọ jẹ́. Ẹ wò ó, ẹ máa báṣẹ́ yín lọ, ẹ̀yìn yín ni mo wà báyìí.
Ẹ ṣé, ìyá mi. Ẹ ṣé. Ẹ ṣé, ìyá mi.
Mi tiẹ̀ ní jẹ́ kọ́mọ mi wọnú ìgbèkùn tí mo wọ̀ nínú ayé yìí gan. Mi ní gba àwọn ọmọ mi kankan láyè kan wọnú ìgbèkùn yẹn. Torí ọgbẹ́ tí ọmọ bíbí inú mi ti gbà lórí pé mò ń sin Ọlọ́run, mi tí mọ̀jọ́ tí màá kúrò nínú ẹ̀. So mi ò tún nílé ìgbà kí àwọn tó kù wọnú ẹ̀.
Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́.
Tó bẹ́ẹ̀ tà ká ṣe kí ni, ká rọra jáwé olúfimọ́. Ọlọ́run ọba tó ṣílẹ̀kùn ọjọ́ ìní á dá ìkólọ gbogbo àwọn tí wọ́n ṣá lọ́gbẹ́ lọ́rùn, tó ṣá lọ́gbẹ́ lẹ́yìn ọrùn, á dá ìkólọ wa padà. Ó ti tó gẹ́, alùdùdú òkè ń dárin. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan nínú ìrìn àjò yìí, Ọlọ́run ti mú mi bọ́, kò sẹ́ni tó lè dá mi padà sínú ẹ̀. Ọlọ́run ti kó mi yọ báyìí, kò sẹ́ni tó lè dá mi padà sínú ẹ̀. Àdúrà tí mo bẹ aláwùrà bí ni kó yọ mí lóko gbèsè.
Ó máa yọ yín.
Gbogbo ẹbí àtàrà ilé mi ni mò ń sọ fún wípé kán jọ kán dẹ̀dẹ̀ mìíràn họ lọ́dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run. Odidi ọdún kan àbọ̀ gbáko ni mo fi ń sanwó evangelist ṣọ́ọ̀ṣì mi. Àṣẹ pásítọ̀ mi ò tún kówó fẹ́ evangelist, ó tún gbà, ó tún ná. Èmi dẹ̀ ń ṣèyẹn pé kí àdúrà mi tún lè gbà ní o. Pásítọ̀ mi tún gbowó, tún ná. Ọjọ́ tí evangelist kan wà fẹjọ́ sùn pé, ah, ebi ń pa òun, òun bá wa ṣiṣẹ́, ebi ń pa òun, báwo la ṣe ń ṣe bẹ́ẹ̀? Wọ́n á ní à, èmi pásítọ̀ mi ti jẹ́ kí sọ̀rọ̀ tó, ó ní àríra létà, àríra létà. Ṣàbí ìkọ́kọ́ nìyẹn sà. Ọlọ́run á gba gbogbo wa.
Ẹ ṣé, ìyá mi. Thank you so much.
Ẹ máa bá ṣe ìlọ. Gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ pa yín lẹ́nu mọ́, Ọlọ́run fúnra á pa lẹ́nu mọ́.
Ẹ ṣé. Àṣẹ Èdùmàrè, ẹ ṣé.
Jésù Olúwa wa.
Àmín o, ẹ ṣé. Náà mo fẹ́ sáré sọ nǹkan kan bó tún ṣe gbé wá ń sìn. Bí mo ṣe fẹ́ Ṣàlàyé ẹ̀sìn, màá tún ṣe ní short video kí gbogbo ẹ̀yin olókòwò, gbogbo ẹ̀yin olùtajà, bí ẹ ṣe kẹ́ ẹ lè láǹfààní láti máa gbọ́, láti share ẹ̀ káàkiri. Ọ̀dẹ́kúnlé Epaphras, Sam Òjó, Táíwò Òjó, Àgbàlá Gabriel, Fẹ́mi Emmanuel, ìtòpin rẹ̀ ní bàbá ẹ̀rí tó lọ ń rí báìbù mọ́ foundation ibi tán tún fẹ́ kọ́, Joshua Salman, Jerry Eze, káwá mú lọ sọ́dọ̀ àwọn bàbá yín lókè. Wọ́n gbé ọ̀rọ̀ yín kan wá, and this is another level of wickedness. Number one, they brainwash you pé gẹ́gẹ́ bí olówó olókoòwò wípé the more tó bá ń fún àwọn, the more ni Ọlọ́run títí wọn tí ìṣe Ọlọ́run òótọ́ ló máa máa bless ẹ. Ẹ jẹ́ ká wò báyìí. Number one, tó bá ń rà tó ń tà, gbogbo ẹ̀yin tẹ́ ń rà tẹ́ ń tà, ẹ máa sanwó shop. Inú èrè tẹ́ ń rí lẹ ti máa tọ́jú àwọn ọmọ. Yìí tó jọ́kùnrin gbúdọ̀ tọ́jú ìyàwó, yìí tó jóbìnrin gbúdọ̀ tọ́jú ọkọ, ran ọkọ lọ́wọ́. Ibẹ̀ lẹ ti gbúdọ̀ máa fill shop yẹn padà bọ̀. Máa sọ wickedness kan fún yín lẹ́ni, fẹ́yìn tẹ́ bá máa gbọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ record, ẹ lè record ẹ̀ kẹ́ post ẹ̀. Tó bá jẹ́ wípé item yìí ló ń tà, ẹ máa listen sí illustration yìí o. Tó bá jẹ́ item yìí ló ń tà, tí ẹyọ kan bá jẹ́ ₦50 nínú ṣọ́ọ̀bù ẹ lẹ́nìí, ó wá ní 20 ẹ̀, ó wá jẹ́ ₦50 times 20, ó jẹ́ ₦1,000. Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ gbọ́ o. Wickedness àwọn tó pera wọn níránṣẹ́ Jésù yìí ni. O ní 20 ẹ̀ lọ́wọ́, ₦50 dẹ̀ ni. Now, ìgbà tó fẹ́ tà á, torí o gbúdọ̀ make gain, o máa ṣí owó mọ́tò lọ, owó mọ́tò bọ̀, tó máa spread sí orí gbogbo ọjà tó bá rà láti lè mọ bó ṣe máa portion ẹ̀ kó má lọ ga jù lórí item kan tàbí mi. Ẹ lè calculate risk ten take láti travel lọ láti ibìkan lọ síbìkan o. Gbogbo ìgbà tẹ́ ń travel káàkiri yẹn, gbogbo àwọn aṣèrè yìí wà níbi tán tí ń bóbìnrin olóbìnrin sùn. Wọ́n wà nínú AC, ìmí ìṣí báíbù síwájú, ìmí wà l'abroad lọ́wọ́ báyìí, abroad tí ọmọ yín kankan àfi tí Elédùmarè bá gbànú ẹ̀ dìde. Ẹ̀dẹ̀ ń dáwó fún ẹni tí ó kàwé bíi titi yín tó ń travel abroad káàkiri. Ìyẹn lọ bẹ́ẹ̀. How many of you lẹ ti rí fídíò àwọn ìyá wa tó máa ń lọ sí oko fruit rí? Ṣé ẹ rántí pé orí pickup náà máa ń jókòó sí? Ìwọ olórí burúkú pé rẹ ní pásítọ̀, òun gbé báìbù, òun dúnkokò máwọn ìyá yẹn wípé tí wọn bá fún ẹ ní owó ojú eégún yẹn, wípé wọn ò ní rọrùn wọ̀. Ìwọ àtàwọn ọmọ ẹ ẹ ní nísìnyí, ẹ ní lálàáfíà ní gbogbo orú ẹ̀yìn báyìí. Now, mo mẹ́yẹ bọ̀ lápò. Nígbà tó wá ṣe calculation tán, ó wá wò pé 20 pieces kìíní tó ní tó jẹ́ ₦50 yìí, wàá tà ní ₦55. Ẹjọ́ ẹ listen sí àṣírí ńlá yìí o. Bọ́n ṣe gbé wá ń yàjò yàjò ni mo ṣe fẹ́ ṣe yìí. Àwọn alájàpá, thank you so much, Dáramọ́lá. Nígbà tó máa ta kíní ìtàn ní 55 55 naira, èló ni gain tó máa rí lórí 20 tó níyẹn? Ó máa rí èrè ₦100. Gbogbo owó tó wà lọ́wọ́ ẹ̀ lórí item yẹn jẹ́ 1,100. Inú ₦100 yẹn ni pásítọ̀ ti máa expect pé kó wá sí church ní at least ẹ̀ẹ̀mejì ní ọ̀sẹ̀, káṣẹ̀ tó wá sọ Sunday. Nínú ₦100 yìí ni pásítọ̀ ti expect pé òun gbúdọ̀ jẹun. Inú ₦100 yìí làwọn ọmọ ẹ gbúdọ̀, bàtà wọn ti já, ṣòkòtò school wọn ti ya nídìí. Inú ₦100 yìí náà ni. Now, ibi tí wàhálà wa wà ní wípé ogun ayé kankan ò ṣí ẹ o. Ọ̀dọ̀ pásítọ̀ tó ń gbé prayer lọ.
Pásítọ̀ yẹn gangan ni kòkòrò ajẹnirun o, ajẹnirun o, ó ní cankerworm. Màá ṣàlàyé ẹ̀ sìn. O ti wá ₦100 yẹn tán, ó wá kù 1,000 sí ẹ lọ́wọ́. Ìjọ mọ̀ pé ńgbà tó wá dé ọjà again, ṣé o mọ̀ pé kínní ò rí ra ₦50 mọ́? Ìjọ mọ̀ pé ó ti di ₦60 now? Tó bá rà nínú ₦1,000 yẹn, ẹ bá mi divide ẹ̀ 60. Ẹ jẹ́ sáré bá mi divide ẹ̀, 1,000 divided by 60. Ṣé o mọ̀ pé o ò ní lè ra 50 mọ́, o ò ní lè ra 20 mọ́? Ẹ jẹ́ bá mi ṣí, ẹ bá mi fi sí comment section. ₦1,000 yẹn divided by 60 instead of 50. Ẹ jẹ́ bá mi ṣí, ₦1,000 divided by ₦60, how many unit of item lẹ́ máa rà yẹn? Ó dà pé ẹ̀yin èèyàn ò ṣá prápra. 1,000 16, 16.7, ó mì pé 16 ló máa lè rà, ó ò lè ra 20 mọ́. Tó o bá tún wá jára ẹ, lẹ́yìn ìgbà tó bá tún repeat the same process, tó o tún ná owó ojú ojú eégún tán, ṣé o mọ̀ pé ńgbà tó bá yá, item yìí àwọn èèyàn á máa béèrè, o ò ní ní mọ́ ní shop. Wọ́n wá lọ máa béèrè lọ́wọ́ ẹni tí ò lọ chọ́ọ̀chì tó ń fi owó ẹ̀ ṣe business. Now, ó wá lálàá dáadáa kan, random àlá, ó wá lọ bá pastor, ó wá sọ wípé, "Ah, ó tà." Kí ni pastor yẹn máa sọ fún ẹ? Wọn lógun ayé ń ṣe ẹ. Ẹjọ ṣógun ayé ló ń ṣe ẹ as olókòwò títí tí ṣọ́ọ̀pù ẹ fi máa run. Àwọn tí wọ́n wá ń kún ẹ létẹ́lẹ̀ wípé ìyá lámọ̀rí o, ìyá lámọ̀rí o, ìyá lámọ̀rí o, bàbá lámọ̀rí o, àwọn ní kẹ́rẹ́ gbé tí àwọn síwájú o. Nígbà tó o bá ní ọjà mọ́ ní shop tó ń yọ owó, the same people ló máa sọ fún ẹ pé, "Ah, Mr. Rotimi, ẹ sún sẹ́yìn, a máa láwọn àlejò lẹ́nu, ẹ̀jẹ̀ bá wa kó chair." Ìwọ tí wọ́n ti ń kó chair fún tẹ́lẹ̀, because that is the settings of the church. Mi ìrò pé ń get explanation mi, nítorí ẹ̀mí ìṣe sọ lóyìnbó, torí mi ìgbóyìnbó. Now, ìwọ tó jẹ́ pé driver ni ẹ́, ó dẹ̀ ní mọ́tò tó ń lò, nínú mọ́tò yẹn, iye tó ń mú wọlé ló fi ń tọ́jú ẹbí ẹ̀. Now, nínú savings ẹ, ó yẹ kó máa tọ́jú ẹ against ìjọ tí mọ́tò bá máa ní problem. Òun kó sí church. Tí mọ́tò yìí ò bá ní problem, nínú mọ́tò kan, gẹ́gẹ́ bí àwọn baba ńlá wa ṣe ń ṣe ń gbà yẹn, inú mọ́tò kan náà ti máa ra kejì, náà ti máa ra kẹta, náà ti máa ra kẹrin. But torí pé àdákú lowó church, you must definitely continue to pay. Nígbà tí mọ́tò ẹyọ kan yẹn, ibi táyà ló ti máa bẹ̀rẹ̀. Ẹ mọ àwọn táyà tó máa ń ṣe láyé ìgbà yẹn tó máa ń yọ irin yẹn, táyà yẹn á máa wá kó nylon wà wá wà dé church bẹ́ẹ̀. Ibẹ̀ ní church gan ti mọ̀ pé nọ́mbà ti bà ẹ́. Mò ń sọ ilé kí gbogbo ẹ̀yin pásítọ̀ àgbà lọ́wọ́ Mary balẹ̀ jàǹtolo, kẹ́ ẹ lè mọ̀ wípé ìyà tó máa jẹ yín, tí ó jẹ àwọn ọmọ yín, ó ń gbé wéètì lọ́wọ́ ni, torí wípé ẹ ní ní ayọ̀ látàárọ̀ dalẹ́. Ìkànnà tún sọ wípé wọ́n gbé mọ́tò fún yìí, ó gba mọ́tò yẹn lọ́wọ́ ẹni yẹn. Ẹni yẹn bẹ̀rẹ̀ sí ní bí iṣẹ́ wo náà ló ṣe ń sìn. Now, ìwọ tí wọ́n ti ń pọ́nlé tẹ́lẹ̀, tó yẹ pé tí wọ́n bá tí ì rí ẹ, ẹ ló Mr. Rotimi, ibo lẹ́wà? Ẹ̀yin ni a fẹ́ jẹ́ kẹ́ka first Bible reading lẹ́nìí, ẹ̀yin la fẹ́ kẹ́ka. Nígbà tí wọ́n bá jẹ́rùn the church settings in Nigeria lẹ́nìí, you will later become somebody they are sending to be sweeping the church. Wọ́n á wá sọ fún ẹ wípé ogun ayé ni, wípé ọ̀ kí wọ́n sọ fún ẹ pé nǹkan kan wà láyé ẹ, ò ń dá ẹ̀ṣẹ̀ kan. Ẹ̀yin èèyàn, jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Awíkókó does not hate a single soul. All I am trying to say is, tí àwọn pásítọ̀ bá láwọn ò ní jáwọ́, tí àwọn pásítọ̀ sì bá láwọn ò ní dẹ́kun ìwà burúkú yìí, tí àwọn pásítọ̀ bá sọ wípé iṣẹ́ àdákú lowó àwọn, Ẹ jẹ́ ká mọ̀ sọ fún ọ pé kí wọ́n go to place báwọn náà kọ́kọ́ máa kúkú oró. Ẹ jẹ́ kí n sáré gbé ẹlòmíì wọlé lẹ́yìn àlàyé tí mo ṣe yìí. Ẹni afẹ́lamọ̀ṣẹ́ wà bẹ́ẹ̀ sà.
Yà, ẹ kálẹ́ o.
Yes sir.
RD.
Yes sir.
Yà, ẹ kújọ́ mẹ́ta. Ẹ̀yin gangan lẹ kúṣẹ́ Olúwa.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ̀yin gangan lẹ kúṣẹ́ Olúwa. Lọ́dọ̀ bàbá ayé ni àbí kí ló ń jà yín máa ti bọ̀bọ̀ èpè dájú bàbá yẹn kò pọ́n bí bàbá yẹn lè kó gbé mi wọlé mọ́. Ó ṣe kò tún wá bàbá yẹn ò tún wá mọ bàbá ẹ̀ mọ àwọn ìkejì àwọn ms bàbá èyí tó ń pè ní bàbá bàbá yẹn.
Bẹ́ẹ̀ni.
Èmi ìgbà tí bàbá yẹn wà bẹ̀, èmi ti mọ̀ lẹ́yìn ìgbà èmi wá já mọ̀ kí bàbá yẹn máa padà gbé wọn ṣépè níbọ̀ bàbá yẹn ò dá mọ̀ tó gbé bàbá bàbá ṣépè, bàbá bàbá ṣépè, bàbá bàbá yẹn ni òótọ́ ọ̀rọ̀ ni Rótìmí sọ, olórí burúkú ní bàbá. Ó gbé wọn ṣépè. Èmi náà nǹkan tí mo fojú wọn rí, mo ní bàbá tó bá jẹ́ pé bóyá ẹ gbàdúrà pé kọ́ mọ yín, mo ní Rótìmí tẹ̀ ń sọ, ẹ̀yin gangan lèèyàn Ọlọ́run, ẹ̀yin gangan lèèyàn burúkú.
Ẹ ṣé.
Iṣẹ́ wo iṣẹ́ wo
Nígbà tó pé mi mo àní aṣọ bọ́sùkọ̀rọ̀ faṣọ yẹn níwọ̀n náà ni.
Ẹ máa sọ̀rọ̀ lọ́jà.
Mo ní iṣẹ́ wo lẹ̀yin ṣe tẹ́yìn gbogbo yín ra private jet? Ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe wà yín sí, ẹ sọ pé Ọlọ́run pè yín. Ẹ̀yin wo lọ́lọ́run pè? Ṣé Ọlọ́run tó dá èèyàn á máa ṣàwọn èèyàn kan pè? Ẹ̀yin lọ́lọ́run pè, ẹ̀yin èèyàn burúkú, ẹ̀yin èèyàn játijàti. Mo ní woman tí ó wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ̀, mo wà ń bẹ́ gbà tí woman ẹ̀ wọlé. Ṣé ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Woman ẹ̀ wọlé, wọ́n rí woman ẹ̀ pa, wọ́n rí woman ẹ̀ bọ́lẹ̀. Ó ti yé yín? Nígbà àwọn náà lọ tún bára wọn sọ̀rọ̀, woman yẹn tún padà wọlé. Woman yẹn gan bẹ̀rẹ̀ sí praise yín. Woman yẹn sọ pé ah, òun mọ nǹkan tẹ́ ṣe nínú ilé ayé òun. Woman yẹn bẹ̀rẹ̀ pẹ̀lú woman yẹn ṣe sọ story ẹ̀ fún wọn tó fẹ́ wọn ti wọn pity woman yẹn.
Chai.
Pẹ̀lú bí woman yẹn ṣe sọ story ẹ̀ fún wọn tó, bàbá Ayẹni àbí kí ni bàbá yẹn ń jẹ́?
Ayẹni gíga.
Bàbá yẹn ò pity woman yẹn o. Gbogbo èrò bàbá yẹn ni ẹ Rótìmí ló rán àwọn èèyàn wá. Kí ni Woman yẹn náà wá ń sọ fún wọn pé Rótìmí ló rán àwọn èèyàn wá.
Chai.
Ṣé Rótìmí ló wá ń fa àwọn nínú ilé ni? Ṣèbí ìgbà táwọn rí pé nǹkan tẹ́ni ń sọ ó ń gba àwọn nínú ìdè ẹ̀yin pásítọ̀, ẹ̀yin èèyàn burúkú. Ah, Mr. Rótìmí, ẹ̀dákẹ́dá láyé yìí tàbí nínú obìnrin tó ń wá ṣubú yín, ah, òun àtàwọn ọmọ ẹ̀ wọ́n á fi di ẹ̀dákẹ́dá tàbí nínú obìnrin tó ń wá ìṣubú yín láti sọ ni mo tún tún sọ yìí.
Àmín, bàbá mi. Àṣẹ Èdùmàrè.
Because ohun tẹ́ ń ṣe fún àwọn èèyàn, ẹ lè mọ̀ o, ẹ ṣe oríṣiríṣi.
Àṣẹ Èdùmàrè.
Ẹ àìmọye àwọn èèyàn tẹ́mi kan ti send fídíò yín sí tó ti yé yín. Tẹ́ pé ẹ ti gbàlà lọ́dọ̀ àwọn èèyàn burúkú tó pera wọn ní pásítọ̀ yìí.
Ìgboyà yẹn làwọn èèyàn wá need, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, ẹ ṣe, àdúpẹ́ gbọ́dọ̀ káfẹ́ lómi láyé náà láti sọ̀rọ̀.
Ṣé. Thank you so much. Ẹ ṣé, bàbá mi, ẹ ṣé. Mi ní wá yín tì. Gbogbo àjọ máa ṣiṣẹ́ ní àwọn ọmọ wa dẹ̀ máa yìn wá. Mr. Ben Olúwapẹ̀lúmi, you made a comment. You said, "Mr. Rotimi, if you genuinely care about the Obey family, consider supporting them in taking legal action instead of orchestrating public discussions. Focus on legitimate and constructive approaches. Additionally, have you reached out to all the children of Olualo's wife's mother?" I don't know what approach, I don't know your motive for coming with this approach on my live video. But you have a platform. You are also a human being. You are also a human being. And I believe that you must be sane for you to have written this. You still have a level of sanity. How about you go on social media, start the same struggle, do the things that I am not doing well, correct it, and let's see how it goes. How about that? Ben Olúwapẹ̀lúmi, how about you go on social media pé o fẹ́ bá gbogbo àwọn siblings Ìyábọ̀ Yẹmisí Òbí sọ̀rọ̀? How about you reach out to Ìyábọ̀'s mother?
You are a human being. You have a level of sanity in you. Not that you're just coming to attack me for what I am doing. Mo dẹ̀ rò pé bóyá ọpọlọ ẹ máa pé dáadáa, o dẹ̀ máa ní level of humanity. Because if some of you think that ẹ lè fi òkú ọ̀rọ̀ gba àlàyé lẹ́nu mi níbi tí mo dé yìí, tẹ́ ẹ bá wá ní kọ̀ọ̀kan ọ̀ tẹ́ ẹ bá wá pọ̀, ọ̀kọ̀ọ̀kan lọmọ wọ̀ ń yọ, ẹ mọ̀ yọ dànù ni. Àdàbí tó bá jẹ́ wípé ẹ wá pẹ̀lú inú wípé ó yẹ ká ti ṣe jù báyìí lọ, kẹ́ mọ̀ pé mo ti balance ẹ̀, èsì titi yín nìyẹn. Ṣùgbọ́n tó bá yẹ pé torí pé ẹ fẹ́ fi òkú ọ̀rọ̀ kan lérò pé mòyìnbó kọ, tó bá yẹ pé láti camp Olúalọ́ náà lẹ ti wá, ọ̀kọ̀ọ̀kan lọ́mọ yọ lọ́mọ wọ̀ ló máa ń yọ, ẹ mọ̀ yọ dànù ní tọmọtọmọ.
Àṣẹ.
Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, torí wípé olórí burúkú yín, àṣìírè yín, ẹ̀mí Ọlọ́run tẹ́ máa ń lẹ níyìn ò ní sọ fún yín tẹ́ bá ń ṣe amen amen sí àdúrà wèrè tí gbogbo àwọn olórí burúkú àṣìírè yìí máa ń gbà. You people are so heartless and conscienceless that Olúalọ́ himself knows that pé àṣìírè ló pọ̀ jù lábẹ́ òun tí wọ́n sọ tọrọ fún òun. Look at the grammar you just used in submitting the rubbish you just sent. When social media is there for everybody. Inú ìwé òfin wo náà kọ sí wípé Rotimi Daniels and the Faja Nation people are the only ones that are set up for liberating our people? Ṣé kìí ṣe data ló fi ń wò mí ni? Ṣé kìí ṣe fóònù ló fi ń wò mí ni? Ìwọ náà wo ohun tó kọ náà. Nonsense. Sister Ìdòwú Jẹ́gẹ́dẹ́, jẹ́ kí n sáré fún yín ní 2 minutes. Ẹ jẹ́ send message ọ̀pọ̀lá. Sister mi, okay.
Ẹ kú ètò, ẹ káàárọ̀ gbogbo ilé o.
Yes, ma.
Kò sọ̀rọ̀ tó mo ta fẹ́ sọ mọ́. Kí n tó ṣègbéyàwó, pásítọ̀ ẹ̀gbọ́n ọkọ mi nígbà yóò sọ fún ọkọ mi pé tó bá ti fẹ́ mi o, Adéyẹmọ lorúkọ ẹ̀, ọkọ àrò ní Abúlé Ẹ̀gbá. Ó sọ fún pé tó bá tá bá fẹ́ ra wa tó ọkọ mi bá rí pépà nílẹ̀, á pè ní owó. Ǹjẹ́ ẹ mọ̀ pé for like 2-3 years, tí mi ò bá wà intentional, a máa part ways, kò tẹ̀ sí nǹkan tó máa fà. Ṣé rí àwọn pásítọ̀ yìí tá bẹ́ẹ̀ ni, ṣé rí àwọn pásítọ̀ yìí tá à ń sọ yìí, ah, wọ́n rìn o, wọ́n rìn yẹn, má jẹ́ ká tanra wa. Ṣé rí àwọn tó wà lábẹ́ wọn, kò ń ṣe kì í ṣojú lásán. Ẹ má máa ṣe rí, ó kàn máa ń dùn mí pé ẹni tí ò bá ti rí ìjà àwọn pásítọ̀ yẹn máa rò pé bóyá ẹ wọ́n rí wọn mọ nǹkan tí wọ́n iye òótọ́ ni, òótọ́ Ọlọ́run gbẹnu wọn sọ̀rọ̀. For 2 years nígbà yẹn, à ń gbé ní Alámùtú, a lè ṣe ọbẹ̀ ilá ẹyọ kan, a lè bu omi sí for more than a week. Débi pé ọkọ mi nìdí sọ fún mi gbà pé, ah, wo, wọn kúkú ti sọ pé tí mo bá fẹ́ ẹ o, tí n bá rí pépà ńlẹ̀ máa ṣà. Bọ̀ kíní kan wà ní mo ṣe, ìyá mi máa ń sọ nǹkan kan fún mi, ìyá mi máa ń sọ ọ̀rọ̀ yẹn, mo máa ń dì mú ni pé láti ìgbà táwọn ti dé ilé ayé o, àwọn òfin ọjọ́ kan pàtó ọmọ èèyàn kan jẹ́rí. Tó bá lè bá tọ́mọ àwọn jẹ́. Ìyá mi máa ń sọ ọ̀rọ̀ yẹn, mo máa ń wò pé tí máa ń sọ fún ẹ̀mọ́ ìnáà ni pé o kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, òun ọba tó bá lè ṣe kò máa ṣe kí ṣáà máa fọ̀rọ̀ gùn. Èmi rèé lónìí. Nígbà tí Ọlọ́run máa yọ wá, nígbà tí Ọlọ́run máa yọ wá, ọ̀rẹ́ tó jẹ́ pé ó ti pẹ́, tó ti pẹ́ ti pẹ́, òun ló kàn wá introduce pé, "Ah, ọ̀rẹ́ òde wa lọ ṣe kinní kan ní kí ló máa ń pe ibi tí wọ́n jẹrun yẹn, UAC."
Bẹ́ẹ̀ni.
Wọ́n náà wá máa supply, wá máa supply, wá máa ṣe pẹ̀lú pé mo wà consistent bí mo ṣe rí bí aṣáà ṣe wà consistent nìyẹn, tèmi náà wá ríṣẹ́. Nígbà téèyàn méjì ti ṣe tán ní school, tẹ̀ ti serve, tẹ̀ ti ṣe gbogbo ẹ̀, tí gbogbo ẹ̀ wá lọ tírítírí, wọ́n máa ń mọ̀ mọ̀ nígbà mi, wọ́n á wò pé nítorí pé ṣe rí ọkọ mi nígbà tó ń lọ sí church wọn yẹn, ó máa ń dá yágbà owó. Èmi dẹ̀ rè, èmi ò bí mo máa ń lọ church o, bọ̀ èmi tí bá lọ sí church, tí bá sọ pé ₦5 ni mo fẹ́ dá, ọkùnrin tì mí, tó bá wù yín kẹ́ ẹ sọ orí sókè, kẹ́ ẹ fìdí lélẹ̀, kẹ́ ẹ sọ oríṣiríṣi, èmi ò ní mú jù bẹ́ẹ̀ lọ. Èmi ò tẹ̀ ní mú extra owó dání débi pé ẹ máa gbowó lọ́wọ́ mi. So wọ́n ti rò pé bóyá èmi ni òbí fẹ́ kọ́kọ́ máa dá owó. Lọ́rọ̀ yẹn ṣe lọ nìyẹn. Tó bá jẹ́ ń pé Tó bá jẹ́ pé mo jẹ́ èèyàn kan tó máa ń gbọ̀n ni, ìgbéyàwó mi ò lè dúró. Ṣe ní ọjọ́ tí pásọ̀ yẹn, ọjọ́ tó padà, ọjọ́ tó rí ọkọ mi ní ọjọ́ tó rí ọkọ mi, ọkọ mi ní ẹ̀rù bà pé ah, ó yà á lẹ́nu. So ṣe rí àwọn èèyàn tó wà níbẹ̀ yẹn, a máa máa bá wọn sọ ni, a máa máa sọ̀rọ̀, a máa máa encourage wọn.
Bẹ́ẹ̀ni, ní tá a máa máa ṣe nìyẹn.
Àwọn kan wà tó jẹ́ pé pastors wọn tó jẹ́ pé lójú títí wọn in all honesty, wọ́n ń fi gbogbo inú ṣe ni. Àwọn pásọ̀ yẹn gan, ayé wọn náà wọn kì í wà òkè náà, because lójú títí wọn, àwọn believe pé nǹkan táwọn bọ̀ wọn mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń wẹ́jú o. Ni mo ṣe máa ń sọ fún ẹ̀yin òbí, ẹ má máa yẹ kó máa gbé ọwọ́ lé àwọn ọmọ yín lórí mọ́.
Ẹ ṣé, ìyá mi.
Tọ́lọ́ ń ṣe deliver.
Thank you.
Ẹ má máa ṣe fáwọn ọmọ yín mọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé.
Ẹ dẹ̀yìn lẹ́yìn tó ní torí àwọn pásọ̀ tí wọ́n ríran o, wọ́n ń ṣe oríṣiríṣi. Wọ́n ń ṣe ọ̀nà àgbẹ̀ tí mo fẹ́ àtàlẹ́ ọjọ́ àwọn tó máa ń gbé program tó máa ń fi sórí wall wọn, tó máa gbé sórí YouTube, ẹ fún wọn ní certain warning, because ẹ máa rí wọn máa kọ àwọn heading kan àbí kí wọ́n máa
Tí ò make sense. Bẹ́ẹ̀ ni, mo máa ṣe fídíò lé lórí. Ẹ ṣé.
Tẹ̀lé bẹ́ẹ̀ ni, ẹ make sure pé wọ́n ní wọn wá gbé picture yẹn, wọ́n gbé gbogbo ẹ̀ sí. At the end of the day, mo máa ń try, máa wò pé máa ń kọ nǹkan sílẹ̀ pé ah, kíní yìí mo ti ní tó ní ìgbọ̀n, kò yẹ kí n jẹ́ bọ̀, mo ní mo gbọ́dọ̀ pàkíyèsí yín sí.
Ẹ ṣé.
Ẹ wọ́n ni wọn.
Mo ti gbọ́.
Ẹ fi copyright ṣiṣẹ́ yín, because kọ́ máa lọ nǹkan tí ò rí bẹ́ẹ̀, kọ́ máa sọ pé bó ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ ni, kò sí wàhálà. N máa find out tí copyright license yẹn ń sìn, ó ti dójú ẹ̀ báyìí. Ẹ ṣé, thank you so much, ma. Ẹ ṣé, ẹ ṣé ma. Kí n tó gbé ọkọ̀ ọlá wọlé, one, two, three, Ebony, ẹ jẹ́ kí n sáré fún yín ní 2 minutes. Ebony.
Ẹ ṣé. Mr. Rotimi, ẹ káalẹ́ sà.
Yes, ma.
Ẹ kújọ́ mẹ́ta, ẹ kú àtàárọ̀, ẹ kú kó lè dá. Ọlọ́run á kúkú bá wa fà jáde lẹ̀ pátápátá.
Àmín.
Ojú máa ti gbogbo àwọn ọ̀tá.
Àmín.
Gbogbo àwọn ẹni tó ń bínú yín báyìí, ẹ máa fi wọ́n ṣe ládàá ní lágbára Ọlọ́run.
Àmín.
Especially lady tó péré ẹ ní Ọlọ́run Fẹ́mi, àbí kí ló lóun lọ, kí ló lóun lọ́lọ́run fẹ́ òun yẹn. Lady yẹn stupid gan. Èmi àti ẹ̀ jà bóyá jẹta, inú bí mi gan débi wípé ah, kí ló dé ó dẹ̀ wá ṣe yẹn kinní kan kinní kan o, tó fi jẹ́ wípé most àwọn èèyàn bíi mẹ́ta ló ti pè mí, ẹ bó ní ah, ṣó tí ẹ rí brother yìí, wo nǹkan tó ń sọ ń pa ìmú ní ẹ fìyẹn lẹ̀, ẹ fìyẹn lẹ̀, wọ́n ti gbowó ni, wọ́n ti gbowó ni. Nǹkan tó bá dẹ̀ máa dáa, oríṣiríṣi nǹkan ló máa bá oríṣiríṣi nǹkan ló máa jáde. Kò sí tí nǹkan bá máa dáa láyé yìí, wọ́n máa mìyàn wò ni, wọ́n máa ṣèkè èèyàn. Bọ̀ èèyàn ńkọ́ ni kò ní gbà fún wọn. Èèyàn ní ò tiẹ̀, because téèyàn bá ní pé a máa wáríwó ọjà, èèyàn ò ní nìkan ṣe ni. But téèyàn bá ti fi wọ́n sílẹ̀ ń sìn báyìí, gbogbo nǹkan tẹ́ ń ṣe, gbogbo program tẹ́ ń ṣe, gbogbo ìtẹ́ ti ṣe, lóníkálùkù náà attach mọ́ náà, máta mọ́ ni wọ́n máta mọ́ ni wọ́n wí. Èmi mọ̀ wípé especially this very man gan, ẹ kí ló lóun jẹ́, Tọ́pẹ́ àbí máa tí ó ní Olúwa lọ, òun kan ló lọ rojọ́ lọ́dọ̀ Olúwa, ló wá rojọ́ Olúwa lọ fún wa níbi tá a wà yìí. Òun kan náà ló tún lọ pé kí lorúkọ ẹ̀, ló tún pé Olúwa lọ tó tún lọ rojọ́, òun kan ló tún pé máà tó ń kéwì yìí tó. In fact, I don't know why people are very wicked. Òun torí ẹ̀ náà ni ò ṣe lè ga ju bó ṣe wà yẹn lọ.
Ó dẹ̀ sì máa lọlẹ̀, ó sì máa padà sẹ́wọ̀n, ó sì máa padà sẹ́wọ̀n bó ṣe wà yẹn.
Ẹ wo, ẹ jẹ́ kó máa wà between you, àwọn tó, let me say maybe àwọn esco. Because ṣe rí àwọn èèyàn gan, ìka ni, ìka ti pọ̀ jù. Ọ̀tọ̀ ní nǹkan tá a máa sọ bí báyìí, before you know it, ẹ bá máa rẹ́ lómi lórí program báyìí, ẹ máa máa wò pé àṣebẹ́ ni ajọ́ ń ṣe fàájà ni, adẹ̀jọ́ ń sọ̀rọ̀ ń bẹ̀ ni, kí ló dé tóun náà tún wá lọ sọ irú nǹkan báyìí? Kí ló dé tóun náà tún ṣe irú nǹkan báyìí? Ẹ gbogbo ẹni tó bá ti fojú burúkú wò yìí, ojú wọn máa fọ́ dànù.
Àṣẹ Èdùmàrè.
Because Ọlọ́run á jẹ́ kí àwọn tó fẹ́ gbọ́ kán lè gbọ́. Àwọn tí wọn ọ̀dẹ ajá tó máa sọnù ni, tó bá ń fọn fèrè títí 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 tí kò ní padà. Ó máa lọ sínú ìgbẹ́ yẹn náà ni. Èmi mọ̀ pé ìwọ̀nba few people tí ọ̀rọ̀ yín tó bá wọ̀ létí, tẹ́ everybody bá rí wípé at least nǹkan tẹ́ni ń sọ to me, mo mọyì àwọn tó ti wà nínú fàájà yìí tí mo mọ̀ wípé ọtọ́ bá rí mi báyìí, wọ́n máa ní à Ebony, àwọn really appreciate, in fact, ara àwọn fúyẹ́, àwọn ṣe gbá, àwọn ṣàwo. Ṣé ẹ mọ̀, wọ́n máa ṣe àwọn nǹkan tó máa fẹ́ máa jẹ́ káwọn yẹn máa think pé, ah, ṣé nǹkan tẹ́ni ìwà sọ gan-an, ah, ṣé mọ̀, èèyàn ni òtún nígbà gbogbo ṣẹ́ ní gbogbo bó ṣe ń ṣe yẹn, wọ́n ń ṣe pé kẹ́ má ṣe live mọ́ tàbí kẹ́ má ṣe program. Ọlọ́run ọba. Nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Wípé ńgbà tá a bá tẹ́lẹ̀ ń pariwo, tó ń pariwo, kinní kan ló ń gbé ẹ, kinní kan ló ń ṣe. Mo sọ fún kan, mo ní ṣé òkè ṣé wàá tọrọ owó lọ́wọ́ ẹ̀, á pè é pé ibi ń pa wá ni, ṣé wàá béèrè owó lọ́wọ́ ẹ̀ ni? Ó ní kò ní dáa fún mi, ó ní kò ní dáa fún gbogbo generation ẹ̀. Ṣiṣẹ́ tí mọ̀, Ọlọ́run á túbọ̀ á ràn yín lọ́wọ́.
Ẹ ṣé, ìyá mi, thank you so much.
Ojú máa ti gbogbo àwọn ọ̀tá wa lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ọlọ́run á dẹ̀ fi ojú òótọ́, ó máa fi hàn kedere.
Àmín, ma.
Ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́, ẹ kú ètò.
Yes ma, yes ma, thank you so much, ma.
Hello, Rotimi.
Hello, sir.
Hello, how are you?
Fine, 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 sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ṣàlàáfíà lẹ wà?
Àlàáfíà ni gbogbo wa wà, ń gbọ́ yín dáadáa.
Inú mi dùn gan-an, ó tójọ́ mẹ́ta. Hello?
Bẹ́ẹ̀ ni sir, ó tójọ́ mẹ́ta, sir.
Yes. Mo kí, ṣé mo lè máa sọ̀rọ̀ báyìí?
Bẹ́ẹ̀ ni sir, à ń gbọ́ yín lórí YouTube, Facebook, TikTok.
Mo kí àwọn community Fàájà gidigidi gan Fún iṣẹ́ takuntakun tí tẹ́ ti ṣe.
Yes sir.
Actually, ó máa ń jẹ́ ayọ̀ ọkàn fún mi occasionally tí n bá bump into your program, I mean show. Mo kàn fẹ́ also lo àkókò yìí láti also sọ fún ẹ pé ẹ má bẹ̀rù.
Yes sir.
Gbogbo ohun tí ìgbàgbọ́ Christian tó base lé lórí àti gbogbo ẹ̀sìn pátápátá, let me put it that way, gbogbo ẹ̀sìn wọ́n base lórí ìbẹ̀rù. Tí ò bá sí ìbẹ̀rù, kò ní sí àwọn criminal enterprises industry wọ̀nyí, kò ní sí wọn. Ṣùgbọ́n wọ́n láti gbé ìbẹ̀rù kalẹ̀ fún àwọn ènìyàn. Ẹ kí n tó lọ sí, màá kàn teach briefly ní bóyá gbà tí time bá tún wà, ẹ máa fún mi ní time láti But màá kàn, mo kàn fẹ́ ṣe àwọn kéékèèké kan so that a tún lo opportunity láti fi òye yé àwọn ènìyàn wa, nítorí pé wọ́n ti fi nǹkan ṣe wá láti ìgbà tí wọ́n ti mú ìgbàgbọ́ wá fún wa, tó ti mú Christianity wá fún wa.
Bẹ́ẹ̀ ni, a máa fix weekend. Bẹ́ẹ̀ ni. Okay, sir.
Ìyẹn nìkan kọ́, ṣe rí àwọn ìsọjí wèrè kan tí wọ́n ṣe ní 70s, 80s àti bóyá 90s, kó wá tó di pé àṣírí wọn bẹ̀rẹ̀ sí burst out nígbà tí wọ́n rí nǹkan kan mọ́. So gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ti gbìn sí ọkàn àwọn ènìyàn. So most of the time tí mo bá ń gbọ́ nígbà tí ẹ bá fún àwọn èèyàn ní opportunity láti sọ̀rọ̀, mo máa ń rí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń sọ, majority àwọn tó wà níbẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n sọ kò bá, kì í bá topic tẹ́ bá ń ṣe lákòókò yẹn, tẹ́ bá ń treat lákòókò yẹn, kì í bá mu. Ẹlòmíì kàn fẹ́ láti sọ̀rọ̀ because bóyá àwọn other side ló plant ẹ̀ wá síbẹ̀ yẹn, so a kàn come out láti sọ̀rọ̀. Bọ̀bọ̀ kan wà tí ó máa ń, mo ti fẹ́ bẹ́ẹ̀ sọ́nà being that a máa ń, a kì í ráyè get ara wa.
Bẹ́ẹ̀ ni sir.
Bọ̀bọ̀ yẹn máa ń sọ wípé mo ó dàbẹ́ ni pé o trust bọ̀bọ̀ yẹn. Ó máa ń sọ pé òun ṣẹ̀ṣẹ̀ bá Olúwa lọ sọ̀rọ̀ tán ni, kinní kan kinní kan, ní ìrántí orúkọ ẹ̀ mọ́.
Làgbáyé já.
Fàgbà ẹ̀hẹ́n, làgbáyé já, yes, làgbáyé já. In fact, character yẹn ni the way tó fi ń sọ̀rọ̀, the way tó fi ń present nǹkan ni mo ti mọ̀ wípé individual like that kì í ṣe ẹni tí èèyàn lè rely lé lórí tàbí tí èèyàn lè trust. Ó ń ṣiṣẹ́ pẹ̀lú Olúwa lọ́ni. So and ó dẹ̀ mọ̀ pé ó close, ó dẹ̀ mọ̀ wípé to some extent ó close mọ́.
So a lo opportunity yẹn láti sọ fún yín pé o mo ṣẹ̀ bá Olú Alọ́ sọ̀rọ̀ tán ni. So individual like that, please watch out for them. You don't need them. Faja movement don't actually need individual like that.
Yes, sir.